Èyí lọ̀rọ̀ tí mọ̀lẹ́bí Adijat, obìnrin táwọn afèèyàn-ṣètùtù pa látàn-ọ̀tá sọ. Kò sẹ́ni tó máa rí bí Olóyè Muftau Sulaimon tó jẹ́ bàbá tó kù láyé fún olóògbé Adijat Sulaimon, ọmọbìnrin táwọn afèèyàn-ṣètùtù kan dá ẹ̀mí rẹ̀ légbodò lóṣù kínní ọdún yìí nílùú Àtàn-Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn, ṣe ń wa ẹkún mu pẹ̀lú ìbànújẹ́ àti ìkorò ọkàn tí àánú bàbá àgbàlagbà náà kò ní í ṣèèyàn. Alàgbà Sulaimon àti abilékọ Rukayat Sulaimon tóun jẹ́ ẹ̀gbọ́n tí wọ́n bí ọmọbìnrin tí wọ́n pa ọ̀hún tẹ̀lé, tí wọ́n sì fi ẹ̀yà ara ẹ̀ ṣoògùn ṣọlẹ̀ ọ̀hún, wà ní Eléwéẹran nílùú Abẹ́òkúta lásìkò tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Abiodun Alamutu ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn méje tọ́wọ́ wọn bá lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí. Àwọn mọ̀lẹ́bí olóògbé náà bá Aláròye sọ̀rọ̀, wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn, irú ẹni tí ọmọbìnrin tí wọ́n pa ọ̀hún jẹ́ àti ohun tí wọ́n ń fẹ́ kíjọba ṣe lórí ọ̀rọ̀ yìí.
Sulaimon Rukayat, àbúrò mi gangan ni, òun ló ń bí lé mi direct. Ó ń ṣiṣẹ́ ní company kan ní Ọ̀tà, ó dẹ̀ gbé Ojúore. June yìí ló máa pé 36 years, over 35 years. Ó ti marry, but òun àtọkọ ẹ̀ ní issue, so òun àtọkọ ẹ̀ ti divorce bí i 2 years ago. So wá ń gbé pẹ̀lú last born wa, àwọn méjèèjì ẹ̀ náà jọ ń gbé ní Ìyànà. So alẹ́ on the January 9 yẹn bíi tó 11 ni àbúrò ẹ̀ last born yẹn pè mí pé ṣé ó sọ, ó dágbére pé òun lọ ibìkan fún mi, ní pé kò sọ nǹkan fún mi, pé kò pé pé kí ló ṣẹlẹ̀. Ó wá ní àwọn jọ dé bus stop láàárọ̀, pé òun lọ sí ibi iṣẹ́. Ó wá sọ fóun pé òun fẹ́ dé Àtàn, pé òun ò dẹ̀ rí kó wálé. Meanwhile, ó ní pé ó ní ọ̀rẹ́ kan tó jọ ń ṣiṣẹ́, ìyẹn ní pé nọ́mbà yẹn pè ní àárọ̀ ní nǹkan bíi 7 táwọn close ní night, pé nọ́mbà yẹn wá sọ pé òun máa pè padà later. So nǹkan tó wá di bíi 10, nọ́mbà yẹn wá pè padà. Àbúrò ẹ̀ gan confirm pé ó ń jẹun lọ́wọ́. So wá sọ fún yẹn pé òun ń bọ̀. Bó ṣe fún oúnjẹ tó ń jẹ sílẹ̀, tó ṣe jáde nìyẹn ní nǹkan bíi tó 10 láàárọ̀ títí títí di tó 11 lálẹ́ tábúrò ẹ̀ wá pè mí. Ó wá ní pé in fact gan pé òun ló mú key dání, pé òun dé, òun fẹ́ wọlé, òun ò rí key. Òun dẹ̀ ti jókòó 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 bíi tó 11. Wá ní nǹkan tó mú tí ò drop key, tí ò dẹ̀ ti wọlé by this time, nǹkan kan ti ṣẹlẹ̀. Mo ṣáà ní pé okay, pé tó bá di àárọ̀ pẹ̀. Mo pe nọ́mbà ẹ̀ throughout that night, switched off nọ́mbà. Ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé fóònù ẹ̀ ò lè off one minute, ó máa ti wá bí tó ti máa charge ẹ̀. So tí mo yẹ pé ní gbogbo òru yẹn, fóònù ẹ̀ switched off, mo ti wò pé à, nǹkan ti ṣẹlẹ̀. Àṣà àárọ̀ ọjọ́ yẹn, wọ́n ṣáà lọ police station tó wà ní Ọ̀tà.
Àárọ̀ ọjọ́ kejì.
Ní àárọ̀ ọjọ́ kejì, nígbà tó ń débẹ̀, wọ́n ní pé ó di after 48 hours. A ṣáà padà sílẹ̀, a ṣáà wà káàkiri gbogbo ọ̀dọ̀ rẹ̀, àwa lọ bí iṣẹ́, wọ́n ní wọn ò rí. So nígbà tó dẹ̀ di after 48 hours, a padà lọ station. Wọ́n ṣáà track number iná fi wá get pé ẹni tó pè, nọ́mbà tó pè ní between 7 and that 10, Azeez. Wọ́n wá lọ sí, wọ́n track number, wọ́n get address, wọ́n wá lọ bọ̀, wọ́n rí. So wọ́n wá rí eléyìí tó pe rẹ̀ ní Moses. Wọ́n ṣáà search frequent calls lórí nọ́mbà Azeez náà, fi wá rí pé òun àtẹ̀ní iná jọ máa ń pè frequently. So wọ́n wá arrest eléyìí àti brother Azeez yẹn pé táwọn bá dé station, àwọn máa get ẹ̀. Láti gba òun rí Azeez yẹn. So ńgbà tí láti Ọ̀tà, wọ́n ṣáà wá refer wá wá síbí báyìí. Wọ́n ṣáà pè wá ní ọjọ́ kejì. Ọ̀tọ̀ ní ẹni tó pè ní boyfriend ẹ̀ àti ẹ̀kọ́ rò, because ẹni tó pè ní boyfriend òun gan kò send ẹ ní orí Facebook ló ti bá last born wa sọ̀rọ̀. Ìyẹn dẹ̀ sọ fún pé kó send phone number ẹ̀. Ever since that time, bóyá like after one week, ìyẹn ò send phone number. Ìyẹn tí wàá delete gbogbo àwọn pictures tó wà lórí Facebook, ó delete ẹ̀. Àwa wá ń suspect pé bóyá òun ló ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. So nígbà tó wá ní wọ́n fẹ́ release àwọn ilé, á ní pé kán release àjà, pé nǹkan tó ń boyfriend ẹ̀ tó fi ṣe nǹkan tó ṣe yẹn, pé ó ní láti jẹ́ pé boyfriend ẹ̀ ló ṣe nǹkan tó ṣe yẹn fún. So ọjọ́ Thursday kan, bóyá on the 16 ṣá, January 16, so àwọn ọlọ́pàá ibẹ̀ wọ́n náà fẹ́ lọ check ilé àwọn Moses yìí, pé táwọn bá ti check ilé ẹ̀, pé after that àwọn máa release ẹ̀. So ilé ẹ̀ tán lọ check lọ́jọ́ yẹn náà ti wá rí, because èmi náà tẹ̀lé wọn lọ, wọ́n ti wá rí àwọn kankan kankan. Wọ́n rí irú àwọn kòkò báyìí náà rí ń bẹ̀. Wọ́n ṣáà ń béèrè lọ pé kí ló ń fi kòkò ṣe. Àwọn olóyún lòun máa ń ṣàgbo fún o, pé babaláwo agbọmọlà lòun, pé àwọn olóyún lòun máa ń ṣàgbo fún. So bóyá bẹ́ẹ̀ ni wọ́n ti wá rí àwọn nǹkan míì ń bẹ̀. So wọ́n wá ní pé after yẹn, wọ́n wá gbà tó wá padà dé, wọ́n wá sọ fún pé ó máa jẹ́wọ́, Pé gbogbo àwọn nǹkan táwọn rí nílé yẹn, pé mind àwọn ò sọ fáwọn pé ó wà innocent. Báàgì ẹ̀ wà ń bẹ̀.
Àbúrò yín wà nínú àwọn báàgì tí òun ní báàgì dúdú
Òun ni black bag tó nírun lórí yẹn. Báàgì ẹ̀ ní tèmi àti ẹ̀ fi ìtajọ snap níbí by last last year September, October or October ṣá, tèmi àti ẹ̀ tá ríra last. Ní báàgì yẹn náà ló fi. Nǹkan tí mo kọ̀ rí pé ó affect ẹ̀ ní pé ó jẹ́ èèyàn kan tí ò kí ń open up, ó jẹ́ èèyàn kan tí ò kí ń sọ̀rọ̀.
Ó dínú.
Ó dínú gan, because ká ní kò ṣe pé èèyàn tó dínú ni, bó ṣe ń lọ lọ́jọ́ yẹn, òun àti àbúrò ẹ̀ náà jọ ń gbé, yẹ kó jẹ́ káàbúrò ẹ̀ mọ̀ pé èèyàn báyìí báyìí ló pè mí, anyway, hotel báyìí báyìí ló ní kí n ti wá bóun. Wàá dẹ̀ sọ bẹ́ẹ̀, ò sọ anything fábúrò ẹ̀, ò sọ kọ́kọ́, ó dẹ̀ sọ, ó kàn sọ fún yẹn pé òun bọ̀. Thank God for tracking, tán track number yẹn, àbá má get anything, because mo mọ̀ pé Azeez yẹn gbọ̀ngàn kò lè believe wọ́n lè róhun track. Mummy ẹ̀, gbogbo wa náà ni ó affect, but màmá ẹ̀ gangan gangan, because àwọn gan náà wọn strong tẹ́lẹ̀ náà, wọn strong ara wọn, wọn fi bẹ́ẹ̀ strong, ara wọn ò yá. But eléyìí náà tó tún wá ṣẹlẹ̀, a ṣáà ń try best wa kó má kó àwọn people yìí kó má lọ lásán, kó jọ kó gbà wá, kó gbà wá, à léèyàn kankan, kó jọ kó má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé, kó jọ.
Orúkọ mi ni Chief Sulaiman Muftau. Mo ń gbé ní Owódé, Owódé Yewa. Ọmọ táwọn wáyé, orúkọ ẹ̀ ní Adijat. Ó jẹ́ ọmọ brọ́dà mi tó jẹ́ pé èmi pẹ̀lú bàbá ẹ̀ àjọmọ bàbá kan náà. Bàbá tiẹ̀ jẹ́gbọ́n fún èmi. Iná àwọn brọ́dà mi kan náà ló pè mí pé àwọn rí kinní kan lórí fóònù òun ní WhatsApp, pé ọmọ àwọn kan ó fi hàn wọ́n ní WhatsApp pé wọ́n ń wá Àdìjá, Àdìjá ọmọ brọ́dà mi náà látijọ́ o. Wọ́n ní ó dà pọ̀ on the 9. So ọ̀rọ̀ tí wọ́n gbà tán sọ̀rọ̀ yẹn fún mi, ó jẹ́ on the 11, ìyẹn máa jẹ́jọ́ Àlàmísì, ó wá jẹ́ rọ̀lẹ́. A sì ní program kan ní Adó on the 12 fún brọ́dà mi kan máàkì ọjọ́ ìbí wọn. Ìgbà tá a wá débẹ̀ la tún wá sọ̀rọ̀ yẹn síwájú sí pé fọ́tò ọmọ tẹ̀ ń sọ ní ọmọ brọ́dà mi kankan. Wọ́n bá ní ọmọ àwọn kan ló sọ fún wọn pé àwọn ní nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀, a gbọ́ ìpè látọ̀dọ̀ àwọn tó kù ẹ̀, kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe wá padà sí Owódé, mo wá pe mọ́mì ẹ̀, àwọn náà ṣàlàyé fún mi pé báyìí báyìí ló ṣẹlẹ̀ o. Mo wá gbéra lọ sí ilé màmá ẹ̀. Ibẹ̀ láti wá sọ pé màmá ẹ̀ wá sọ fún mi, mo ní màá ya Ṣáàkì bó lẹ́wà tọ́ra àkọ́bí brọ́dà là ń pè ní Ṣáàkì. Màá sọ pé ìyá Ṣáàkì bó lẹ́wà, ilé ọ̀dọ́ ni mo wà, ibo lẹ́wà náà àwọn ò sí mẹ́ pé ìyànà yẹ sí ni àwọn wà. Báyìí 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 tó ṣe, àwọn ò rí kúbàrà kankan. Ibi bá a ṣe sáṣe, ibi tá a ti kù sí ni mo fi lọ sí. Mo wá lọ bá àwọn ọmọ mi, mo wá pè wọ́n lórí fóònù pé ibo lẹ́wà, wọ́n náà ti wà ní Ọbásanjọ́ police station. So mo lọ bá wọn ní Ọbásanjọ́ police station. Ó jọmọ kan tí ó jẹ́ pé kò máa ń fi bẹ́ẹ̀ open up láti ilẹ̀ ẹni, láti ilẹ̀ ẹni. Táwọn bá ń sọ̀rọ̀ ká ń dàpárá ńlé gan, ó kàn máa keep silent tó wá máa fi kó tiẹ̀ fẹ́ dá sí àpárá kan tí gbogbo máa rẹ́rìn-ín, nǹkan kan ló máa fi contribute sí ọ̀rọ̀ yẹn. Òun àtàbúrò ẹ̀ tí wọ́n bí le ni wọ́n jọ ń gbénu yàrá kan náà. Kì í ṣe ọmọ kan tó ń rìnrìn kùnrin káàkiri. Mo gbọ́rọ̀ kan gbà tí wọ́n ṣe press interview fáwọn èèyàn yẹn sìn, tẹ́nì yẹn sọ pé kán dáríjì òun. Níṣẹ́ lèmi rò pé ìjọba lè wúrú kán dáríjì irú ẹni tó fi ọmọ èèyàn ṣe tó ṣe ọmọ mi nírú nǹkan báyìí, tóun lè máa tọrọ pé kán dáríjì òun, tó pa ìdílé kan lẹ́kún. Ìyá tó bí ọmọ yìí sáré òyà níbi November last, October, November, hospital ló àbí tí wọ́n ti lọ ṣe problem ojú tí ìyá yẹn ní. Àwọn ọmọ ẹ̀ náà rálẹ̀ náà ń tọ́jú ìyá wọn. Ó wá ń sìn wá, ó wá tún yà yẹn, ó tún fi ìṣòro kún ìṣòro ìyá yẹn báyìí nísìn. Wọ́n wá ń bẹ̀bẹ̀ fún ìdáríjì. Èmi rò pé ìjọba ò ní wò wá níran lórí ọ̀tọ̀ àní èèyàn, ṣùgbọ́n aná lọ́hùn kò yẹ kí ìjọba wò wá níran kan dáríjì irú ẹni tó ń pa ọmọ, tó pa èèyàn nítorí àti lówó títí ẹ̀.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.